Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ajíbọ́lá Pasuma bàbá. Ajíbọ́lá Pasuma bàbá mi. Bàbá o, ẹ̀tọ́ lẹ́ni àpọ́nlé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Bàbá láwọn fún mi yọ̀ǹda, wọ́n ní dídé kan. Àkọ́bí o, báyìí náà ni, báyìí náà ni kúlẹ̀. Báyìí náà ni, báyìí náà ni Paso. Àlàbí Pasuma. Orin yẹn ni bàbá wọn máa ń kọ jù. Òun ló sùn wá pọ̀ jù. Lèmi náà fi mọ̀ yẹ kọ́. Oya, Adé olówó lọ́wọ́, Adé kò kẹ̀kẹ́. Adé olówó lọ́wọ́, Adé kò kẹ̀kẹ́. Ó sílé tó bàbá ó lẹ̀ mọ́ra. Ọ̀gá wa sálẹ̀ rí ẹ̀ bàbá mi. Ó sílé global. Àlájá làbí Pasuma bàbá mi. Kò sí lé mi global yóò ṣe. Bàbá o, bàbá Ajíbọ́lá, mo ti kọ́ ní ìtàn sẹ́yìn. Kọ́lọ́ má pa Pàṣọ nítorí Òṣùpá. Má pòṣùpá nítorí Pàṣọ. Àwọn méjèèjì sáálẹ̀ bàbá tiwa. Àkọ́bí Ajíbọ́lá mi Pasuma. Àràbà kí wọ́n Pasuma. Ajíbọ́lá mi Pasuma. Àràbà kí wọ́n Pasuma. Bóyá ẹ bá wọ̀ sí lágbára pàṣẹ. Bóyá ẹ pẹ̀lẹ́. Ìgbà tí mo bọ̀ bàbá bàbá mi ṣe. Mò ń bẹ̀ láàgbọ̀ rẹ̀ ọ̀ bàbá mi gangan. Ojúkojú lẹ́nì, bàmí kábíyèsí Wàsíù Àlàbí Ajíbọ́lá Pasuma mi. Wàsíù Àlàbí Ajíbọ́lá lèmi ń jẹ́. Àkọ́bí Òṣùpá láráyé mọ̀ mi sí. Ìwọ béèrè wo lórí gọ́gù ó máa rí. Mo wá ti bẹ̀ lọ́wọ́ ti pẹ́ pé yóò lè yóò dẹ̀ tún dín tí mo máa padà Jíbọ́lá Pasuma. Mo ti fi ti bàbá tí mo forí jọ lẹ́nìí, mo tún wá pàdé bàbá tí mo forúkọ jọ. Àwọn ayé ló bí mi ta mo fẹ́ fi fújì jọ. Kò ní nìkan máa bí mi kó ẹ̀sọ̀ yẹn. Ohun mi ni wò tẹ́ bá fẹ́ mọ mẹ́ńtọ̀ mi. Tẹ́ bá ní òjò kẹ́ tún máa wo face mi. Ẹ lè ní òjò kẹ́ tún máa wo station mi. Kẹ́ lè ní gbàgbọ́ pé Saheed lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo mọ dáàdì tó bí mi. Èmi tí ló sún pàjárùn pálù mọ́ mi mi. Aláàjì tọ́pẹ́ náà ti bá kú kọ́lẹ̀ o. Bàbá rẹ̀ wọn sárábà kú kọ́lẹ̀ o. Àkọ́bí wọ́n sọ́lọ́ ló gbé wá wá bí lẹ́nì. Ó tún wáyé fa ìtàkọ́bí ọ̀gbọ́nrin kóhun kan wá. Àmọ́ kò tẹ́jà àbáwá àkàṣà máa ṣe ìdúpẹ́. Àkọ́bí o, Wàsálàbí Ajíbọ́lá lórúkọ tèmi jẹ́. Wàsálàbí Ajíbọ́lá lórúkọ tèmi jẹ́. Àkọ́bí Òṣùpá láyé mọ̀ mí sí. Ọmọkùnrin ti bèrè ẹ̀dọ̀wẹ́ nísinsìnyí. Wàsálàbí Ajíbọ́lá lórúkọ tèmi jẹ́. Àkọ́bí Òṣùpá láyé mọ̀ mí sí. Ọmọkùnrin ti bèrè ẹ̀dọ̀wẹ́ nísinsìnyí. Bàbá Ajíbọ́lá Pasuma. Bàbá Wásílà. Bàbá Báràkà. Ọ̀gá náà Fújì. Mo ti pàdé ẹni tí mo borí lọ.
Mo tún wọ́n pàdé bàbá tí mo forúkọ jọ. Méjì méjì lọ́lọ́run máa ń dáyà. Àwọn tó ṣe bẹ́ẹ̀ lájọ wà sọ́lá mi wọ́n pọ̀. Àwọn tó ṣe lóṣù pa sáyìí gan pọ̀. Sẹ́fílẹ̀ ni wọ́n gbọ́ ló ṣe lọ́ntì. Anísẹ́lẹ̀ jẹ́ ilé ìwúkálẹ̀ o. Ẹ̀dá kan sáré àti ìlànà. Pátámálà Ọlọ́run ti mọ̀ yẹn. Ẹ̀dá kan tẹ sáré àti ìlànà. Ẹ̀dá kan sáré àti ìlànà. Pátámálà Ọlọ́run ti mọ̀ yẹn. Ẹ̀dá kan tẹ sáré àti ìlànà. Màdíọ́sà ẹ bá kojú pamọ́. Màdíọ́sà bẹ́ẹ̀ ṣe máa ń dábàá láyé ní ẹ̀dá fún mi bílẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ràn náà lè rí? Màdíọ́sà ni mo mọ̀ lórí afẹ́fẹ́. Bàbá tó tẹ̀ kàkà wáyé òkèèrè. Màdíọ́sà ni mo mọ̀ lórí afẹ́fẹ́. Bàbá tó tẹ̀ kàkà wáyé òkèèrè mú. Tí bá lọ tí bá bọ̀ ń kọ́, máa padà sọ́dọ̀ àníṣẹ́rẹ́. Jẹ́lílì ni mo mọ̀ tọ́lọ́wọ́. Tí òbí sáwọn sọ̀rọ̀ ẹnì kejì bàbá. Dé pọ̀pọ̀ ọ̀nà àwọ̀ rẹ̀ kò ní tán. Jẹ́lílì ni mo mọ̀ tọ́lọ́wọ́ fún. Tí òbí sáwọn sọ̀rọ̀ ẹnì kejì bàbá. Dé pọ̀pọ̀ ọ̀nà àwọ̀ rẹ̀. Aláàjì ló bá lọ sí àwọn rẹ̀. Bàbá ò ẹni kúlẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Bàmí tó fẹ́ náà ti kà. Aláàjì tó fẹ́ náà ti kà. Àlàyé ńlá tó fẹ́ náà ti kà. Ìyá Jíbọ́lá tó jẹ́ Pasuma. Àbúrò Àlàbí tó jẹ́ Pasuma. Àbúrò Ṣùpá tó jẹ́ Sàyídì. Ọ̀rẹ́ sọ̀fẹ́ sọ fún màmí. Jagun Olúwa. Àlejò àtọ̀mọdé tàgbà wà rí. Lẹ́kọ̀dà báwo ojúlé sùn lè láyé o ọ̀rẹ́ ṣùgbọ́n o. Jẹ̀lílì ọkọ̀ jẹ̀dá lè má bínú. Sọfẹ́ sọ fún màmí. Jagun Olúwa. Àlejò àtọ̀mọdé tàgbà wà rí mú. Báwo ojúlé sùn lè láyé o ọ̀rẹ́ ṣùgbọ́n o. Jẹ̀lílì ọkọ̀ jẹ̀dá. Pẹ̀lẹ́. Tẹ́lá bẹ́ kẹ́rù láti ibì kan síbì kan. Jẹ̀lílì sáàsà ní kẹ́lọ́ wò sátì bọ́. Anísẹ́rẹ́ mi tó ń jẹ ẹ̀jẹ̀ lílì gbàjọ́sà. Ìjàkúmọ́lù táwáyé sọ bàbá nìyẹn. Ẹ̀fà kọ́ bí ò táwáyé sọ bàbá ti dé. Ọmọ lórin táwáyé sọ òní sẹ́yìn. Ọmọ bàdájẹ́ làbí bá ló máa mi. Bàdé ọ̀sán ló dá fẹ́fẹ́ wọn ló tẹ̀ka. Tòláwé eléyìí olólùfẹ́ sàyídì ni. Tòláwé eléyìí wà láwọn jẹ́ lórí wa. Àkọ́bí ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.